Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Búyàn tó ń búyàn á tó time kan, àwọn èèyàn náà wá kọjú sí ẹ̀, wọ́n wá ní pé ìyá orí yín tó pàjẹ́ bíi ti igún ẹ̀bọ́ síbí, ẹja ṣàlàyé fún yín dáadáa, nítorí ó dàbí pé orí yín ò pé. Esabod sórí láyé ẹ. Ẹ fún wa star o, wọ́n ti ní àmà pariwo star o. Ẹ fún wa star o, star o. Àbí kí lọ máa go ṣe rí aago yẹn? Aago yẹn lu star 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 ni o. Aago yẹn lu star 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 ni o. Màmá ti lulẹ̀, ó ti lulẹ̀ pátápátá, àti dìde ẹ̀ kò tẹ̀lé dìde mọ́ná. Ó ti lulẹ̀ pátápátá. Ńgbà tí olórí burúkú ẹ tó mọ̀ wípé èmi ò lè gbé owó olówó lọ. God bless you, Àbáyọ̀mí Adélẹ́yẹ, ojú òní tí mà, thank you for the star. Ńgbà tó mọ̀ pé mi ò lè gbowó olówó lọ, wọ́n dẹ̀ sọ fún ẹ pé àwọn ra péjì lọ́wọ́ mi lóòótọ́, yes. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé mo dáwó wọn padà fún wọn. Síbẹ̀ náà, olórí burúkú ẹ̀ tún sì wá bú mi. Ẹni ó ra péjì $100, tá a dẹ̀ gbé $100 ẹ̀ fún, ṣé àwájà yẹn ló lè bí? Àbí àtúnyẹ̀ ẹ̀kọ́ ẹ̀gán pàápàá ni? Ẹni ra péjì 200,000 fún ní 230, ṣé àtìjà yẹn ló lè? Àbá tún fún lówó sí àwọn olórí burúkú ẹ, nítorí pé ó fẹ́ máa ṣe àràbù, ó fẹ́ máa purọ́, ó fẹ́ máa pe gbogbo èèyàn pátápátá ló lè. Ó ti gbàgbé pé ìwọ náà bímọ tiẹ̀. Ó ti gbàgbé pé ìwọ náà bímọ tiẹ̀. Gbogbo àwọn tó ní mo ṣe péjì fún, gbé kan jáde. Mo ti ṣépè bíbà yìí rí ipe ẹni tí n bá ṣe péjì fún àbẹ́ni tí mo bá gbá rí pé kò tí òde tó dẹ̀ bò mí, onítọ̀hún ò ní ṣoríire. Mo tún tún sọ ni kó jáde kájọ explain ẹ. Tí Yèyé Yínká tó fi ń cover up ń sì kàn fún yẹn cover up ni. Yèyé Yínká náà kọ̀ mọ́ pé ìjà ló dé lórí dòwe. Ṣẹ́ni tó fẹ́ máa tó fẹ́ lè máa kúnlẹ̀ lórí fóònù, èmi náwó fún mi fún ni. Mi ò dẹ̀ sọ, mo ti sọ rí. A ti gbéṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà kọ́ ṣe followers tó jẹ́ pé wọ́n kówó lọ bíi ti àlùjọ ni. Adẹ̀rẹ́ lòmíì tó ṣe tó dẹ̀ ìwà successful. Tó bá ṣèmi náà ni, ṣé màá tún lọ bọ́ ọmọ Nàìjíríà ni? Ń gbẹ̀jẹ́ pa agbowó fún wọn, owó la àlọ́ la rí àràbọ̀. Mi ò sọ fún yẹn pé tó bá do ní followers pé èmi ni mò ń ṣe. Gbogbo àwọn tó ń wá, mò ń sọ fún wọn, èmi kọ́ ni mò ń ṣe followers. Àmọ́ ká wo page òkè, jẹ́ ká yọ ilé kúrò, jẹ́ ká háàdé lè sí, jẹ́ ká bá Facebook sọ̀rọ̀, jẹ́ ká kọlu Facebook, jẹ́ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká ṣe báyìí, èmi lè ṣe yẹn. Àwọn tó ń ṣe followers ó ní tán ń lò, èmi ò ní. Ẹnìkan bá wá báyìí tó sọ pé organic ní Facebook, irọ́ ló wà ń bẹ̀. Organic báwo? Ẹni tó lóun fẹ́ wò òun ṣe organic owó, ẹ wo page tòun náà kò ní 10,000, ó dẹ̀ fẹ́ ṣe 10,000 fún yín lọ́gàníkì, bó ló ti fẹ́ rí? Nígbà tí kì í ṣe fẹ́ YouTube ni, níbo ló ti fẹ́ rí organic? Easy lè lẹ́lòmí àgbé page sílẹ̀ for almost 3 months, 3 years, kò ní rí 5,000. Gbogbo ẹ̀ la ṣàlàyé fọlórí burúkú ẹ̀ nígbà tí Yèyé Yínká. Àmọ́ mi pé ó fẹ́ ṣe yẹ̀yẹ́ nígbà tó rí pé ti Godfather kò dùn lẹ́nu ẹ dáadáa, ó gbẹ́nu ẹ dákẹ́ ẹ́. Ńgbà tó rí pé ti Godfather kò dùn lẹ́nu ẹ, ó gbẹ́nu ẹ dákẹ́, torí o fẹ́ fìyẹn náà fi bú wa. Àwọn ńgbà tó gbẹ́ pé àgbà kọ́bọ̀ lọ́wọ́ yẹn, Yèyé Yínká náà mi ìdẹ̀gbẹ́ pìrìn lọ́wọ́ ẹ̀ rí. Yèyé Yínká, ẹ jẹ́ ó dọ̀nà kí sáré gbé kiri sí speaker. Mi ò gbá ìpìrìn lọ́wọ́ ẹ̀ rí. Tó bá dẹ̀ la gbowó lọ́wọ́ tòun, kó wá sọ ẹ̀ ló.
Hello, sir.
Ẹ bá ra o, ẹ wà speaker o.
Ṣé kí n pè yín padà? Ṣé kí n pè yín padà?
Mò ń ṣe show ni o.
Ok, ẹ jẹ́ n pè yín padà.
Ok.
Yèyé Yínká tó fi ń bú mi, òun náà ó kú, òun náà kú. Ọlọ́run ó mọ̀ pé mo náwó tèmi sínú péjì òun ni. Ó dẹ̀ mọ̀ pé $10 tí mo yọ yẹn gan kò.
Do you want to bring you your food?
Okay, yeah. Ó dẹ̀ mọ̀ pé $10 yẹn kò jẹ́ nǹkan kan fúnra wa báyìí. Àbí ṣé mi tí mò ń náwó almost $100 níjó kan ṣoṣo ní Facebook, ní TikTok, la máa ní pé ká jẹ́ ká kàn fi $10 fi báyàn ṣeré? Ó wá mú ìyẹn kókó kó di èlé lẹ́ni kínní kan, ó ń jalè ní, ó ń jalè ní gbò jẹ́ pé olè tí wọ́n já ńgbà tó wà ní tó gèdè ló fi ń wò pé gbogbo èèyàn náà gbọ́dọ̀ máa jalè. Ṣé tẹ́ wo Yẹyẹ Yínká ò tí ì kú, ó sì wà láyé, ó ń ṣe speaker fún ẹ. Béèrè lọ́wọ́ ẹ pé gbogbo owó tó pa, èló ni mo yọ? A sọ fún ẹ pé $10 ni. Àfi tó ń lọ bá fẹ́ purọ́ o, tó bá wí pé ìjà wà o, ẹ jẹ́ kí n fi eléyìí náà lé nílé ẹ̀. Kò lè sọ fún ẹ ju pé mo yọ ju $10 lọ. Èmi dẹ̀ ná $80 láti fi ṣe péjì ẹ̀ nígbà yẹn. Facebook ó sì ṣe kíní, àwọn èèyàn fẹ́ monetize gidi, kì í ṣèṣìn mọ́. $80, the same thing tí mo ná ni mo ná ní lọ́dọ̀ Godfather. Èmi kọ́ mo ṣe followers, mo máa ń sọ. Tó bá gbé péjì fún mi, màá sọ fún yín pé followers èmi kọ́ ni mò ń ṣe. But irú Yèyé Yínká yẹn, mo ti rò pé àjọ wà ní the same team ni, ó yá, jẹ́ kí n ṣe fún un lọ́fẹ̀ẹ́. Èmi sanwó fáwọn tó ń ṣe nì. Ó mọ iye èèyàn tí mo ti fún ní péjì ni. Ọmọ wa, mo rí pò ń ṣe wàhálà, ṣó lè manage péjì òkè gbà. Of course, àwọn tó wà Nàìjíríà, wọ́n máa sọ pé kò bá ṣe, kò bá fọ fi àkáǹtì ẹ̀ sí. Kí dẹ̀ ló fà ní pé gbogbo èèyàn ló mọ̀ pé Nàìjíríà ọ̀n monetize wọn. Gbogbo ẹ̀ láti ṣàlàyé ṣàlàyé, àmọ́ lórí burúkú ẹ, tó bá tún ṣì jáde lọ́la, the same thing ló máa máa sọ. Gàràgàrà ẹ, dùndún ẹ tó ń láta ló jẹ́ kó lọ lá ìlàkúlà lọ́dọ̀ Starboy, tíyẹn wá yá ìgbẹ́ gidi tó fi rẹ́ ẹ lójú, tó fi rẹ́ ẹ lẹ́nu, tó fi pa ẹ lára. Ah, ọmọ tó fi rẹ́ ẹ lójú. Thank you. Rádaràda tó o ṣe, get me water please, ló jẹ́ kó lọ bá Starboy. Ń gbò wá lọ bá Starboy tó ń sìn wá, gbogbo ṣe wá ń sáré kiri. The same thing tó ṣe pẹ̀lú DKI, pẹ̀lú ṣégeyà náà nìyẹn o, tó o purọ́ jọ, tó o pa irọ́ jọ. Àkànfẹ́ máa gbé gbogbo voice note jáde ni. Ibi tó ti ń bẹ̀ wọ́n kiri pé kọ́ bẹ́ẹ̀ purọ́ mọ́ ṣégeyà, ẹni tó wá sọ̀rọ̀ lọ́dọ̀ ṣége, tó wá sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ, ẹni tí ṣégeyà rán tó assist gidi ni, tó raṣọ fún lọ́rùn, tó ra bàtà sí lẹ́sẹ̀. Àmọ́ nítorí pé o fẹ́ jà, ìjà wọn ẹ̀ jà, orí burúkú wọn ẹ̀ ṣe, o sáré lọ wá wọn ká, o sáré lọ wá ayẹta ló ti bá ṣe rí, ó bá lágbájá kan ṣe, ẹ bá mi fún, o sáré fún wọn lówó. Ìyẹn náà sọ̀sọ̀kúsọ, ìyẹn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ. Àwa ń wù ẹ́, thank you, à ń wù ẹ́, ò ń ṣorí burúkú. Ok, à ń wù ẹ́, ò ń ṣe bí èèyàn gidi. Àmọ́ ńgbà táṣìírí ẹ bá máa tú, ọjọ́ gbogbo ń tó le. Esther ọmọ Abọ́dẹrìn, ọjọ́ gbogbo ń tó le, ọjọ́ kan ní tó ní nǹkan. Báwo gbogbo ọjọ́ tó ti fi bú àwọn èèyàn tó ti ń yẹ ẹ́, lágbájá kan jí mi lówó, tẹ̀mẹ̀dù kan jí mi ní gold, tẹ̀mẹ̀dù kan jí mi ní Rolex, tó ń yẹ inú ẹ náà wá ń dùn. Bó ṣe ń ṣépè fún lágbájá ló ń ṣépè fún tẹ̀mẹ̀dù, bó ṣe ń bú tẹ̀mẹ̀dù ló ń bú lágbájá. Ó wá ti bú tó máa kọ́ ẹ lọ́wọ́, ó wá ń wè pé àdákẹ́. Sórí gbogbo ọmọ ọlọ́mọ tó ti bú, orí wọn ló wá ń jà ẹ́ sìn. Gbogbo orí tó ti ṣépè fún, orí wọn ló wá ń jà ẹ́ sìn. Ẹ ló mà ẹ ká sọ ẹ kátẹ kókó kó tó sọ̀rọ̀ kíní tẹ́ ní kí n ṣe yẹn, wọ́n sì máa ṣe. Ẹni tó fẹ́ bá mi ṣe, ó sáré lọ sí Ìbàdàn níṣẹ́ gbọ́.
Ah, kò sí problem. Mo trust yín, mo trust yín. Níṣẹ́ gbàgbọ́, mo trust yín o.
Ó lọ sí Ìbàdàn.
Ẹ má máa ṣe báyìí, ẹ má máa ṣe báyìí.
Èmi náà ni mo rán lọ sí Ìbàdàn náà anyway.
Ẹ má máa ṣe báyìí mọ́ náà.
Èmi náà mo rán sí Ìbàdàn.
Ah, ah, ah. Ẹ má máa ṣe báyìí mọ́.
Kò tó kọ̀ tí ń pẹ́ lójú tèmi náà ni.
Ẹ má máa ṣe báyìí mọ́.
Mo tẹ̀ tí Ó Olójú dúdú ló ń bọ́ lọ́wọ́ o.
Mo trust you.
Ẹlẹ́sìn
Bẹ́ẹ̀ ni, mo fẹ́, èmi náà fẹ́ dá sí i sà.
Ẹ bá mi dá sí, ẹ jọ̀ọ́.
Ṣẹ́tìrì ẹ̀, mo fẹ́ pe attention Lọrẹ Martins. Ṣẹ́tìrì nǹkan tí màmá yẹn máa ń ṣe fún Esabod is very wrong. Very very wrong. Esabod bá ṣẹ̀yàn, kàkà kí Lọrẹ Martins kó sọ fún pé nǹkan tó ń ṣe yóò dáa. Ẹ máa lọ máa fowó bribe àwọn èèyàn, kọ́ wa máa sọ the other side, kò dáa. Ìjọ wo l'Esabod fẹ́ mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa? Ìgbà tẹ́yìn náà bá ń ṣe báyìí. Èmi mọ̀ pé Lọrẹ Martins òun ló lọ bá ọmọ Starboy yẹn.
Ó lè jó.
I'm telling you, Lọrẹ Martins ni. Torí Starboy sọ pé wọ́n fún wọ́n wá fi owó wọ́n wá fi bẹ òun. Ọ̀dẹ̀dẹ̀ lọ́mọ yẹn, tó bá yẹ pé mi ni màá gbowó yẹn.
Ẹ, ó lè má kọ́kọ́ wá sí lọ́kàn.
Màá dẹ̀ tún jáde, màá dẹ̀ tún tẹ̀ sí lójú. Màá jáde, màá dẹ̀ tún tẹ̀ sí lójú. Yes, I will collect the money.
Ọmọ wùmí tó sọ tó sọ, welcome ma.
Mo gbowó, ṣùgbọ́n mi ò ní sọ nǹkan tẹ sọ pé kí n sọ.
Bẹ́ẹ̀ ni, tòrò má gbé díjẹ́ díjà.
Máa gbowó yẹn.
Kalẹ̀.
Kí lẹ́yìn sà?
Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ kí àwọn èèyàn ní.
Ẹ̀ẹ́, màá gbowó yẹn lọ́wọ́ Lọrẹ Martins. Màá dẹ̀ tún jáde, màá dẹ̀ tún wá disgrace ìyá wọn.
Wàláì.
Lọrẹ Martins, nǹkan tẹ̀yìn ṣe fẹ́ Esabod yìí ò dáa. Esabod is gold. Even ó yẹ ká máa bá sọ òótọ́ ọ̀rọ̀ díẹ̀díẹ̀. Gbogbo nǹkan tẹ́ ló ń ṣe, tẹ́ máa táwọn èèyàn tó máa ṣe nǹkan tí ò dáa, tẹ́ máa lọ máa bá àwọn èèyàn lẹ́yìn. Tó bá wá yá, ìyá yẹn á wá jáde. Tó bá jẹ́ pé ọmọ yẹn ó gbowó àbí ó ṣe nǹkan tó ní kó ṣe yẹn lénìí ni, wọ́n wọ́n pé Esabod máa jáde lọ́la. Ó máa fi ọmọ Starboy yẹn pa ni. Ó máa fi Starboy pa ni. Nǹkan tẹ̀ ṣe Lọrẹ Martins, a mọ̀ pé lówó olówó London níyí bọ́, gbogbo nǹkan tẹ̀ ṣe fún Esabod yìí kò ní ìdí ẹ̀. Ẹ̀yin kan lè jẹ́ kí Esabod mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, pé ìwò òṣì wàrà lòun wù. Wọ́n tó bá yẹ pé ẹ̀jẹ̀ ń fowó lọ àwọn èèyàn ni, bóyá màmá yẹn gan á ti mọ nǹkan tó ń gún ọ̀n.
Á ti mọ̀.
Ẹ máa kówó òṣì káàkiri, owó èèlò náà lẹ nínà tẹ lọ́ tẹ ń pariwo káàkiri àdúgbò.
Màmá dá ìlóhùn.
Ah, èèlò náà lẹ ní, èèlò lẹ ní gan? Àbí àdé London yìí náà rí ni? Kí ló wà London ọ̀hún?
Àbí?
Amẹ́ríkà yìí better London yìí 100%. Lọ́wọ́ bí kan jókòó ara yín sí jàre, ẹ máa bá aṣọ yín lọ jàre sà.
Orí Lọrẹ Martins ni ò pé. Orí ìyá àjọ wọn ló dàrú. Ọ gbọ́dọ̀ fi ń jẹ ìyá àjọ àbí kò jẹ́ Lọrẹ Martins kó má lè máa bá sọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan tó ṣe fún mi, mi ò rí ìkan ṣoṣo nù yín kó tó condemn ẹ̀. Rádaràda tó lóun ìyá àjọ ìyẹn, kinní kan idiot yẹn, ìyẹn tún lọ comment, ó lóun ò expect nǹkan tí mò ń ṣe. Mo wí pé ah ah, o expect nǹkan tí mò ń ṣe, irú ìyá àjọ ọ̀dẹ̀ wo leléyìí? Ìyá àjọ ó rí ibi tí wọ́n ti ń bú mi lọ́dọ̀ Bukky yóò kò sọ̀rọ̀. Ó rí tí ìyá wọn ṣépè fún mi, kò sọ̀rọ̀. Ó rí tí ó ń ṣépè fọ́mọ, kò sọ̀rọ̀. Ó wá ríbi tá a ti sọ̀rọ̀ lásán, ó wá sọ pé òun respect nǹkan tá à ń ṣe. Mo ti mọ̀ pé ó dàbí pé olòṣì Esabod náà ó kàn lọ káwọn wèrè kan jọ ṣá. Ìpèjẹ ìṣàjẹ́ kí n kó wọn ilé ìyá àjọ máa ṣàjẹ́ ìyá àjọ lọ, kó dẹ̀ máa tọrọ bárà. Ìyá ẹ̀mí ọ̀gá, thank you so much for the star. Ẹ ṣeun gbà gbogbo ojú òní tì yín o. Ẹ fún wa star o, star, star, star. Wọ́n ti ní ká máa pariwo ká kọ́ fún wa star. Ó jẹ́ pé kinní yẹn ń dùn wọ́n. Àwọn olòṣì olórí burúkú, ẹ̀yà máa gba star títí lọ́dọ̀ títí, kò sí tó kàn wá, kò tẹ̀ sí tó kàn mí. Ọ̀n bá fún ẹ ní 100,000 star, ìwọ̀nba bíi 10,000, 20,000 tó máa fún wa sìn, ìyẹn ló máa wẹ̀ lójú. Esabod, ìwà àti rádaràda tó pé tẹ́jọ pé ra ẹni mínì. Ìwà àti rádaràda tẹ́jọ pé ra ẹni mínì. Welcome, waka about. Irú waka about ń sìn, èmi làdmí ẹ̀. Àìmọye èèyàn tí mo ṣàdmí fún ọmọ Nàìjíríà náà ni. Àwọn ọmọ yẹn tá à ń sẹ́ndì sí wọn lóṣooṣù.
Àmọ́ ìkan ṣoṣo tẹ́ ẹ rí lọ́dọ̀ títí yín pé àwọn ọ̀lẹ́ tẹ́ ẹ kó jọ tí wọ́n lè ṣe ordinary cut and paste lásán, tàdé ní kó wá gbowó wọn, àwọn ẹlẹ́ máa mú sórí. Olórí burúkú ààrẹ ò rí gbogbo àwọn tí tó máa jáde tó máa sọ pé à nírọ́, eléyìí ń dáwọ́ àwọn padà fáwọn, eléyìí fún àwọn olówó àwọn, eléyìí ò jẹ kò jẹ kọ́bọ̀ nú owó wọn. Ó ẹ̀ ní rí yẹn. Àmọ́ lòṣì olórí burúkú yín, àwọn wèrè kan tẹ́ ẹ kó jọ tó jẹ́ pé àti ṣiṣẹ́ á di wàhálà, tá láwọn ra péjì, àwa náà ní ká tó máa lọ cut and paste nígbà tó jẹ́ pé mi gan ní ti tèmi. Ìyẹn lẹ máa mú sórí. Ẹ̀ẹ́dẹ̀ tẹ́ bá dẹ̀ ti ń sọ rádaràda fáwọn team yín, àwọn dìdìrín tẹ́ ẹ kó jọ, ẹ̀ ní sọ fún ẹ pé ó dáwọ́ wọn padà. Ìlú òyìnbó gbogbo àjọ wa, mo lè ra fóònù sì kí n dá padà, wọn á gbà lọ́wọ́ mi, wọn á dáwọ́ mi padà fún mi tó bá ti bàjẹ́. O lè lọ ra aago ní store, kó gbé délé, kó tún dá padà, wọn á gbà lọ́wọ́ ẹ̀. Kí ló wá ṣe? Kí ló wá ṣe àwa tó ra péjì ta dẹ̀ rí pé wọn ò lo péjì, àdẹ̀kọ́wọ́ wọn lé wọn lọ́wọ́, àti wá jalè náà nìyẹn? Ṣebí ní ìlú òyìnbó tó wà, ṣé wọn ò kí ń dá nǹkan padà? Esabod, o ò ra nǹkan lọ́jà rí kó lọ dá padà. Ìwọ tó jẹ́ pé olórí burúkú olùṣìyà ló fẹ́ ló yà, ó wá gbé sàárà ẹ, ó rí bí gbé sí, ó wá ń gbé sàárà kiri. Sàárà rẹ o, sàárà rẹ o, gbé kọjá mọ́sálásí, ò dúró ń bẹ̀. Olórí burúkú, sàárà rẹ o, kọjá ní ṣọ́ọ̀ṣì, ò dúró ń bẹ̀. Àfi wọ̀ lọ́dọ̀ Starboy, ọmọ ọlọ́mọ jìntàmàtà, ẹ̀ṣẹ̀ burúkú wá dẹ̀ wà lọ́wọ́ Starboy tó bá kí Tyson mọ́lẹ̀ gan pàápàá. Bí mo ṣe rí nǹkan ọwọ́ tí Starboy gbé ni o, á fẹ́ nà Mike Tyson pa. Ta ló ń jẹ Muhammad Ali níwájú Starboy? Ọmọ wo náà bí ire tó lẹ́sẹ̀ tòun tóbi, tó gbé imú ẹ̀ rádaràda, tó gbèdì rádaràda torí pípa tó gbé lọ bá Starboy nígbà tí yẹn fẹ̀ṣẹ̀ tó fẹ́ fẹ̀ṣẹ̀ ba gbogbo ojú ẹ̀ jẹ́, ara ẹ̀ wálẹ̀. Olójú dúdú, ṣé ara ẹ wálẹ̀ àbí kò wálẹ̀? Níta ṣe ń sọ fún ẹ yín pé ẹlẹ́tẹ̀ ni ẹ́. Nígbò jáde títí síta tó fẹ́ tọ́ ẹ̀fọ́, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ló tẹ́. Bó ṣe tẹ́ bọ̀ náà nìyẹn. Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ó ló lọ tọ́ ló fi rí pé dèní lẹ́ni ẹ̀tẹ́ yẹn máa máa bá ẹ títí tó máa fi kú ni. Àfi tó bá wíyí wà padà, àfi tó bá mọ̀ pé àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ojú ọmọ lọ, ìbí òjú ìbí. Bí wọ́n ṣe bí ọmọ títí ẹ, àwọn kan tí wọ́n ń ṣépè fọmọ lójoojúmọ́ náà, àwọn náà ṣe bí ọmọ tiwọn. Èmi ò ní ṣépè fọmọ o. Ẹ ta ni mo ṣépè fọmọ ẹ? O ti gbàgbé pé ń gbò máa bá yẹ pagbó yín mi kájà. O mọ̀ pé kinní mi ò fẹ́ ibi tí mo ti mọ̀ pé lórí burúkú ìyá ni ẹ́ nìyẹn. O rò pé ó máa dùn mí tó bá ṣe ṣépè fọmọ. Yá, mi ò like ẹ lóòótọ́. Ń ṣe pé bóyá ó move mi bọ̀, mi ò like ẹ, torí àwọn ọmọ jẹ́jẹ́ wọn náà wáyé wọn. Kí là ń ṣépè fún wọn fún? Tá a bá ń bára wa jà, ká bára wa jà. Àmọ́ orí pé ó dàbí pé lè yóò like kíní yo, ìyẹn gangan ló wá tẹnu mọ́. Gbogbo ohun tó tara ọmọ ẹ jáde kò ní wọn ní ṣe gbá. Gbogbo ohun tó tara ọmọ ẹ jáde wọn ní ṣe kòkò bàbá ṣàṣùn. Nígbà tí wọ́n dé ò tó òde lọ́kọ, gbogbo orí burúkú ìwọ̀nba tó yànnà máyàwá fi bẹ́ẹ̀ lò, á máa regret ni. Torí tí wọ́n bá sọ pé ta ló lé ọkọ ọmọ àna máyàwá, kò ṣẹ̀yìn ẹ, Esabod. Tí wọ́n bá sọ pé ta ló lé ọkọ ọmọ yẹn, kò ṣe ẹ̀yìn ẹ, nítorí pé wọ̀dẹ̀ láyé ni òòdẹ̀ ní dùnú. Ibi ni bàbá Gaddafi ti ń sọ pé òun bẹ̀ ẹ́ tó jẹ́ ká jọ tọ́jú àwọn ọmọ yìí, jẹ́ kí n ṣe bàbá fáwọn ọmọ yìí. Ó yarí kanlẹ̀ ní Esabod, ó kíkanlẹ̀ ní tí mo dẹ̀ mọ̀ pé bàbá yẹn ń sòótọ́. Torí ẹni tó bá rí ìwà ẹ, ó máa mọ̀ pé yes, nǹkan tó lè ṣe ni lóòótọ́. Ní bàbá yẹn ṣe ni pé ókè ó, since tó ti gbà kárí ká bá ẹ tọ́jú wọn, èmi yọwọ́ o, mo yọ ẹsẹ̀ mi, mo fi wọ́n lẹ̀ fún ẹ. Àwọn náà tó wá, àwọn náà rèé o. Àṣé nǹkan àlejò Starboy ni. Starboy ló Esabod pa àá pápápá ni. Àṣé Tún ti ní another profile o, Starboy dó ọmọ Esabod pa. Ah, tuale, ẹ̀yin tó lágbára o. Starboy dó ọmọ Esabod pa. Ẹ welcome on board o. Fanbalẹ̀ bàbá mi, welcome on board. Ẹ máa ra sà. Wọ́n ní pé ẹ tẹ bá ti fẹ́ lọ follow, tẹ bá ti rí ẹni tẹ máa follow, ẹ̀yin ṣáà ti type Starboy dó ọmọ Esabod pa, ọwọ́ kan ni àbáyé gbé jáde. Ẹ̀ẹ́dẹ̀ follow ẹni tẹ fẹ́ follow. Ṣọ wá ní mọ́ṣẹ́ wá ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Mo mọ̀ pé ká ní pé Starboy ní pé ìwọ lòun dó ni, ó lè má dùn ẹ́, ó lè má mú fẹ́, ó tiẹ̀ lè má rò lẹ́ẹ̀mejì Esabod. Àmọ́ nítorí pé ó jẹ́ Anna ló ṣe ń ta ẹ́ lára, làwa ṣe máa ń sọ fún ẹ lójoojúmọ́ pé táwọn ọmọ yìí tó bá fẹ́ bá wa jà, bá wa jà, àwa là ń bú ẹ. Jẹ́ ká fi tọmọ lẹ̀, jẹ́ ká fi tọmọ lẹ̀, má jẹ́ ká fi àwọn ọmọ sí fi ìjà fracas. Kò sí point ń bẹ̀. Aṣọ sọ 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 tí olórí burúkú ẹ ò gbọ́. Ká jẹ́ nípa ó jẹ́ pé ẹni tí kì í bú ọmọ ni, bí Starboy ṣe fẹ́ bí ọ tó ṣe bí ọmọ ẹ sínsìn, àbá máa sọ fún Starboy pé ń má lọ síbẹ̀, má jẹ́ ká fọmọ yẹn sí. Àmọ́ àti rí pé lórí burúkú ìyà tíwọ̀ náà jẹ́, tó bá ti fẹ́ ṣe show, ọmọ ló máa máa ronú kàn. Honestly, ká ní pé kì í ṣe pé bóyá ọmọ tó tíwọ̀ náà gbé ṣépè ni, kò sí ní tó máa ná wa láti sọ fún Starboy pé Starboy, má jẹ́ ká fọmọ Anna yẹn sí. Wàláì, kò sí ní tó lọ tó cost wa. A máa bẹ̀ tó bá ṣe pé ká bẹ̀ ní pé, ah, Starboy, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká ṣe báyìí. Àmọ́ a ti rí i pé ìwọ náà kì í ṣe èèyàn gidi. Ṣàṣà lẹni tó o bá jà tó o kọ́kọ́ gbé ọmọ ń tọ̀hún ṣépè. Àbí kẹ́ ṣe birthday, ọmọ ìlú long crop, ìwọ ọjọ́ tó ṣe tó ló ṣe birthday, orí burúkú tó ló ṣe, ọjọ́ kejì ọmọ ọlọ́mọ ló kọ́kọ́ lọ ń lò ń blog, ọmọ ọlọ́mọ ló ń update fún. Ó wá kọ̀wọ́ náà sí, ó wá ń bẹ́ kiri. DKY gbà mí, DKY ṣàánú mi, wọ́n ti lù mí pa, ọmọ Starboy yẹn ni ó ti fẹ́ pa mí, mi lè sùn. Ó ní sùn sùn báwo? Kí ló ń jẹ́ oorun lójú Esabod? Ìkà ni, ìkà tó gbé wálé ayé, òun ló wá ń tiẹ̀ kiri ń sìn. Oorun báwo? Káṣí máa wọ ọ̀tẹ́gà, welcome on board, sir. Oorun báwo ló ń bolo ti fẹ́ rí oorun ọ̀hún? Oorun ọ̀hún, ta ló máa jẹ́ kó sùn lásìkò tá a wà yìí? Ó wá ń sá lọ from one platform to another. Bó ṣe ń bẹ́ síbí ló ń bẹ́ sọ̀tún. Wá rí pé àwọn tó jẹ́ ti team ẹ̀gan, wọn ò lè ṣe show fún Starboy nítorí ìwọ ló lọ tọ́, ìwọ ló lọ tọ́. Ọjẹ́jẹ́ lọmọlọmọ jókòó ara ẹ jẹ́jẹ́, lọmọlọmọ ń ṣe show fúnra ẹ tó dẹ̀ sọ̀rọ̀ nípa justice. Gbogbo èèyàn ló mọ̀ pé ah, ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad yìí, ó ń dùn yàn gidi gan ni. Béèyàn bá kú ńgbà mi, mo máa ń rẹ́rìn ni. Tí Mohbad yìí, mo kàn ń rò over and over pé ah, irú justice wo ló wà Nàìjíríà yìí? Ẹnìkan wá sọ̀rọ̀ nípa ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè nítorí ó ti lọ gbowó lọ́wọ́ Elégùṣì, torí àwọn PA wọ́n ti fún ẹ lówó díẹ̀ tí ò tówó. BC Wise, welcome on board ma. Kẹ́mi Alábí, ẹ mọ́ra ma. Nítorí àwọn PA Elégùṣì mọ́ Elégùṣì, wọ́n ti fún ẹ lówó tí ò tówó, ó wá rò pé owó yẹn ló máa ó wá ra ẹ̀mí Mohbad. Therefore, anybody tẹ gbọ́dọ̀ sọ anything pa Mohbad mọ́. Èmi tí mo ṣe show mi jẹ́jẹ́ lórí voice note tá a gbọ́, tí mo dẹ̀ sọ pé ah, n tó máa ṣẹlẹ̀ yìí á jẹ́ pé ọba nínú kó jẹ́ pé ó mọ nǹkan tó pa Mohbad, àbí kó jẹ́ pé òun ló fún Mutimi ẹ̀ Wùmí lóyún. DKY, welcome on board. Ṣó wa pàjáre? Àbí kó jẹ́ pé òun ló fún Wùmí lóyún. Ìyẹn lásán. Mi rò pé mo ṣépè fọmọ ọmọ ọba, mi rò pé mo ṣépè fọmọ ẹni kankan, mi rò pé mo tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ pàápàá. N tó wá ṣe kàn ẹ́, bó bá tẹ̀ jẹ́ kó tiẹ̀ kàn ẹ́, wọn kò ti gbowó tí ó kàn mí, mo ti gbowó, jẹ́ kí n ṣépè fún yẹn pa gbóyún mi ká padà. Ìbá mà san, ìbá sàn. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọmọ ẹ lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọmọ ẹ lọ, aláwọn èpè tó jẹ́ pé èèyàn tẹ kì í ṣe èpè pé à orí ọmọ ẹ ò pé, orí ọmọ ẹ ò dá. Ìyá 60 ibẹ̀ lèmi ti mọ̀ pé lórí burúkú èèyàn ló máa jẹ́. Kí ni mo wí?
Ibẹ̀ lèmi ti mọ̀ pé olórí burúkú èèyàn òun ló máa jẹ́, torí èèyàn lè má jẹ́ olórí burúkú ká kàn sọ̀rọ̀ ká fi ṣeré ní ibùgọ́ mi ṣe kí ṣọ́ ọ̀hún gan ní Facebook o, TikTok lásán mo wá o. Gbogbo tí mo lò ń bẹ̀ gan kò tó wà náwà o. Ó dẹ̀ jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńláńláńlá, ó wá kàn ẹ́ sìn, ó wá ń sunkún kiri. DKY gbà mí, DKY ṣàánú mi, kí bí dishonest ní ẹ̀. Ìwọ mọ̀ pé wọ́n ń keep honest, ìwọ rí evidence ló ní mo jí cartridge àbó ní evidence. Olórí burúkú yá, aṣòṣìmámọ̀, adàgbàjẹ́ra ẹ̀fù. Ìwọ ní evidence ibi tí mo ti gbé jí bomb tí mo dẹ̀ gbé wálé ibi tọ́mọ ìkókó wà tó ní evidence ẹ̀ kò bá gbé síta. Iraq mi ò débẹ̀ rí. Inú olórí burúkú website rádaràda tó ló ṣí Esabod kínní kan ní òsì rárá rán ọ̀hún. Iraq mà ló ní mo ti lọ jówó, mi ì débẹ̀ rí. Joshua lè bu ó lè fún alẹ́ evidence yẹn náà. Àló lò ṣèyàn ní tí mo sọ, ó lò ṣèyàn ní ẹ tó jẹ́ pé ó ò ní kú síbi tí aṣọ ẹ wà tó bá rò.